Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ̀yíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mọ́ fún wa lónìí. Lẹ́yìn ọdún 5 àti oṣù 8, òṣèré fíìmù Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ gba ìtúsílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ó ṣeéṣe kí àwọn kan tilẹ̀ gbàgbé ojú òṣèré yìí, àmọ́ àwọn tó bá máa ń wo fíìmù rẹ̀ ní bíi ọdún 7 sẹ́yìn yóò rántí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ dáadáa tí wọ́n fi òfin gbé fún ẹ̀sùn olè jíjà nígbà náà. Òṣèré fíìmù Yorùbá yìí, Ọlájídé Kareem, tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, ti wá gba ìtúsílẹ̀ báyìí, àmọ́ ó ń jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ fún odidi ọdún 6 àti oṣù 8 nínú ẹ̀wọ̀n. Nínú oṣù kejì ọdún 2017 ló wọ gbàgà òfin lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn pé ó fi ọ̀nà ẹ̀bùrú gba owó lọ́wọ́ àwọn ènìyàn tí kò dín ní 40 ènìyàn tó ń ṣe owó ilẹ̀ òkèèrè ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ìròyìn gba ìgboro kan nígbà pé ó jí fóònù iPhone. Wọ́n ní láàárín ọdún 2015 sí 2017 ní Ẹ̀gbẹ̀gbẹ́ fi ta àwọn ènìyàn náà láti fi gba owó lọ́wọ́ wọn. Ẹ̀sùn wípé Ẹ̀gbẹ̀gbẹ́ lu àwọn tó ń ṣe owó ilẹ̀ òkèèrè ní jìbìtì nípa gbígba owó náírà lọ́wọ́ láti bá wọn ṣẹ́ sí owó òkè òkun. Àpapọ̀ àwọn owó tí àwọn ọlọ́pàá kà sí Ẹ̀gbẹ̀gbẹ́ lẹ́sẹ̀ wípé ó lu jìbìtì rẹ̀ ní mílíọ̀nù 39 náírà 3.9 million, ẹgbẹ̀rún lọ́nà 70 dọ́là $90,000 àti ẹgbẹ̀rún 12 pọ́ùn. Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ àti ẹnìkan Oyèkán Ayọ̀mídé ní àwọn ọlọ́pàá kọ́kọ́ wọ́ lọ sílé-ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì lílù náà kí wọ́n tó mú àwọn mẹ́ta míì, Lawal Kareem, Ọlálékan Yusuf àti Muyideen Ṣóyẹ̀bọ̀, láti kún wọn. Ẹ̀sùn 42 ni wọ́n kà sí wọn lọ́rùn lórí jìbìtì lílù. Ẹ̀gbẹ̀gbẹ́ rí ìtúsílẹ̀ lẹ́yìn ọdún 5 lọ́gbà ẹ̀wọ̀n. Ẹ̀wẹ̀, ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2022 ní ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní Ìkòyí, ìpínlẹ̀ Èkó ní Ẹ̀gbẹ̀gbẹ́ kò jẹ̀bi ẹ̀sùn 43 nínú 44 tí wọ́n fi kàn án. Adájọ́ Olúrẹ̀mí Ògúntóyìnbó nígbà tó gbé ìjọba rẹ̀ kalẹ̀ ní Ẹ̀gbẹ̀gbẹ́ jàre àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án, yàtọ̀ sí ẹyọ̀kan nínú àwọn tó gbé ẹ̀sùn rẹ̀ wá sí ilé-ẹjọ́ kò ní ẹ̀rí láti fi ẹ̀sùn náà múlẹ̀. Ògúntóyìnbó ní kò sí àwọn ẹlẹ́rìí láti fi ìdí àwọn náà múlẹ̀ bí ẹ̀sùn 19 àti 21. Bákan náà ló ní àwọn ọlọ́pàá ti ṣe ẹ̀wú lórí owó tí wọ́n gbà lọ́wọ́ Ẹ̀gbẹ̀gbẹ́ lásìkò ìgbẹ́jọ́ náà, tó sì pàṣẹ pé gbogbo owó tí wọ́n gbà lásìkò ìgbẹ́jọ́ náà ni kí wọ́n dá padà fún un. Ó ní òun tú Ẹ̀gbẹ̀gbẹ́ sílẹ̀ kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà lẹ́yìn tó lo ọdún 5 lọ́gbà ẹ̀wọ̀n. Kí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ tó kó sí gbàgà ọlọ́pàá òun ní lásìkò iléeṣẹ́ Ebony Film Production tó gbé fíìmù Yorùbá jáde. Bákan náà ló tún ti ṣàkàsọ̀ àwọn olórin fújì bíi Pasuma, Wálé Àyìndé àti Tekoma, ṣùgbọ́n.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362.
Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mùtúmùwà. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.